Mo ṣẹ̀kẹ̀rẹ̀ lókè. Kábíyèsí ti dé o. Akínlóye, Owólabí, Ọlákùlẹ́yìn, Ìgè Ọlákùlẹ́yìn the first. Ó ti gbóyè wọlé o. Ó ti gbóyè Olúbàdàn wọlé o. Kábíyèsí Olúbàdàn ti lọ Ìbàdàn. Owólabí, Ọlákùlẹ́yìn, Ìgè Ọlákùlẹ́yìn the first. Ó ti gbóyè wọlé o. Ó gbóyè wọlé o. Ó gbóyè wọlé o. Olúbàdàn lọ Ìbàdàn. Kábíyèsí Akínlóye, Owólabí, Ọlákùlẹ́yìn, Ìgè Ọlákùlẹ́yìn the first.
Thank you. Announcing the arrival of the 43rd Olubadan of Ibadan land, His Imperial Majesty Ọba Akinloye Owólabí Ọlákùlẹ́yìn Ige Ọlákùlẹ́yìn the first.
Ẹ bá wọn lu microphone.
Announcing the arrival of the Executive Governor of Oyo State, His Excellency Governor Seyi Makinde, in company of the Executive Governor of Ogun State, Prince Dapo Abiodun.
Ìlú Ọ̀yọ́ ti ṣe Gbogbo nǹkan tí yí padà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ la jùmọ̀ ṣe. Lọ́wọ́ táwa yóò mi tuntun làwà. Ṣé Mákindé làwa tún ń bá lọ? Ẹni bá ti wọ̀lú Ọ̀yọ́ ti pé á rí i pé Ọ̀yọ́ àṣẹ yìí ti yàtọ̀ sí Ọ̀yọ́ ọ̀gbà kan. Mélòó la fẹ́ sọ lẹ́yìn Adépèlé? Ṣèyí Mákindé ti sọ̀yọ́ tán. Àgàgà tó ní iṣẹ́ Mákindé jàre. Bá a ṣe débi tó kọ́ sí àdúgbò kan tí ò ṣiṣẹ́ débi parẹ́ ẹ̀já mi. Ó yá, one, two, three, four, five, six, seven, eight, nine, 10. Bóun yẹn wé gèlè síwájú. Bóun yẹn dé fìlà sẹ́yìn o. Ṣèyí Mákindé la máa dìbò wa mú. Torí bóun làwọn Ọ̀yọ́ ń fẹ́. Òní bàbá mẹ̀kúnnù o. Bóun yẹn wé gèlè síwájú. Bóun yẹn wé fìlà sẹ́yìn o. Ṣèyí Mákindé la máa dìbò wa mú. Torí bóun làwọn Ọ̀yọ́ ń fẹ́. Òní bàbá mẹ̀kúnnù. Ọlọ́run tó lẹ́rù ọba ìgbé. Ọlọ́run tó lẹ́rù ọba ìgbé. Ṣèyí Ọlọ́run tó lẹ́rù ọba ìgbé. Ọlọ́run tó lẹ́rù ọba ìgbé. Ṣèbá Ọlọ́run tó lẹ́rù ló lè fi bá.
Méjì tó tẹ̀lú Ìbàdàn àti Lágẹ̀lú tó tẹ̀lú Ìbàdàn, adé tí adé lè bàbá yìí lórí. Sọ́rí ìfọ̀kànlẹ̀ lórí. Sọ́rí àwọn àṣìkò Ìbàdàn wọ́n yóò fún àwọn ní 2 million káwọn tó kọ́ lé Olúbàdàn lórí. Ẹ̀rọ ọ̀dà. Bàbá Owólabí. Bàbá Ajíbádé. Ọ̀yà kọmíṣánná tó ti bọ̀. Ọ̀yà ẹgbẹ́ sí àpẹẹrẹ bàbá rẹ̀ gbà. Ẹni wọ́n yà ní ìsinyìí ẹjọ́ ó fi adé lé Olúbàdàn tuntun àràbàtà ọ̀sẹ̀ wọ́n yà délé lórí àgbáyé ní wákàtí tó pọ̀. Ẹ̀yà! Ẹ̀yà! Ẹ̀yà!
Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ṣùgbọ́n Ọlọ́run tó lẹ́rù ló lè fi bá. Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ṣèyí. Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ọlọ́run tó lẹ́rù ló lè fi bá. Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Mákindé, Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ṣèyí, Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ọlọ́run tó lẹ́rù ló lè fi bá. Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ṣèyí, Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Mákindé, Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ṣèyí, Ọlọ́run tó lẹ́rù ló lè fi bá. Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ṣèyí Ọlọ́run tó lẹ́rù wá bá. Mákindé, Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ọlọ́run tó lẹ́rù ló lòṣù ká. Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ṣèyí, Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Mákindé, Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ṣèyí, Ọlọ́run tó lẹ́rù wá bá ẹgbẹ́. Ṣèyí, two, three, four, five, six, seven. Ohun yẹn wé tó lọ síwájú. Ohun yẹn bí ó fi làṣẹ yìí o. Ṣé Mákindé láwọn àdìgbò wa fún? Pé báwo láwọn èèyàn fẹ́? Òun níjọba mẹ̀kúnnù. Síwájú. Ṣé Mákindé láwọn àdìgbò wa fún? Torí báwo láwọn ọ̀yọ́ fẹ́? Òun níjọba mẹ̀kúnnù. Lọ́kùn tó dá pàrẹ́, dàpọ̀rẹ́, dàpọ̀rẹ́, dàpọ̀rẹ́. Lọ́kọ̀ Ṣèyí Mákindé, dàpọ̀rẹ́. Lọ́kọ̀ Ṣèyí Mákindé, dàpọ̀rẹ́. Mákindé wẹ́rẹ́. Wẹ́rẹ́ lẹ́yìn ó jẹ́ láì wá. Ṣèyí wẹ́rẹ́. Ó jẹ́ láì wá. Bùfálò, àgbẹ̀làbálẹ̀. Bùfálò, àgbẹ̀làbálẹ̀ lẹ́yìn nítorí ìdájọ́. Ṣèyí Mákindé wẹ́rẹ́. Ó jẹ́ láì wá. Mákindé wẹ́rẹ́. Ó jẹ́ láì wá. Ṣèyí àgbẹ̀làbálẹ̀ lẹ́yìn. Àgbẹ̀làbálẹ̀ lẹ́yìn nítorí ìdájọ́. Ṣèyí máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, Olúwa, ìjòyè táwọn lè rọ̀ lóye, alágbára. Ìjọba ẹ̀dùn máa wọ ayé yìí o, Ṣèyí máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa. Rámọ́tà. Bùsù máa jọba lọ. Ìjòyè Abọ́lágadé alágbára. Ṣẹ́gun ní Bùsù ìjọba ẹ̀dùn mọ́ mi yéye o. Máa jọba lọ. Ọlá.
Tó tóbi. Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi. Ó sọ wọ́n kó àwọn jọ lọ́nà pọ́pà. Wọ́n kó àwọn jọ púpọ̀ púpọ̀.